Bẹ́ẹ̀ làwọn kan ń lòdì ìgbésẹ̀ tí Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìgbésẹ̀ tó gbé yẹn nípa bó ṣe ṣe àtúnṣe sí ìlànà ìfi ọba Olúbàdàn jẹ tọdún 1957 èyí tó ṣe lọ́dún 2023 yẹn. Àwọn kan lọ́dí ẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú wà ń bẹ̀. Àwọn kan kàn tiẹ̀ sọ wípé nítorí àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà gan-an ni ló fi gbé ìgbésẹ̀ yẹn pé kí àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà, ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kó má bàa dépò Olúbàdàn lọ́jọ́ iwájú, látàrí pé aáwọ̀ tí wọ́n ní ó wà láàrin wọn láti ìgbà tí Olúwaṣèyí Mákindé tó fẹ́ di ìbò láti ṣe ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀, ni wọ́n ti ń fi èrò tiwọn àti ìwòye tiwọn yẹ̀ lójú ń sọ wípé ọ̀rọ̀ yìí ẹgbìnrin ọ̀tẹ̀ ni, ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ yìí, bá a ṣe ń pàkan nìkan ń rú. Bẹ́ẹ̀ náà la tún ti rí àwọn kan tí wọ́n ń sọ wípé pẹ̀lú ìgbésẹ̀ àtúnṣe tí gómìnà Olúwaṣèyí Mákindé tó ṣe sí ìlànà fífi ọba Olúbàdàn jẹ èyí tó ṣe lọ́dún 23 yìí, wípé ó ti tako ìlànà àti ìgbésẹ̀ tó gbé tí wọ́n fi yan ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọdún 2024 tá a wà yìí, torí pé ìjọba ń claim wípé ọdún 2023 ni àwọn ṣe àtúnṣe yẹn tó sì buwọ́ lù ú, tó sì jẹ́ pé ọdún 2024 òní wọ́n ní àwọn ọmọ ìgbìmọ̀ Olúbàdàn òní wọ́n jókòó ní tí wọ́n fẹnu kò tí ibi tí wọ́n ti fi orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò gorí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ pé ìgbésẹ̀ àti ìlànà tí wọ́n tọ̀ ó yàtọ̀ sí èyí tó wà nínú àtúnṣe tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba gómìnà Olúwaṣèyí Mákindé tó lòun ṣe sí ètò àti ìlànà fífi ọba Olúbàdàn jẹ. Ṣẹ̀rí yìí pé
Otasansan rédíò and TV.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí ohun tí mo sọ lórí prógráàmù tí mo ṣe gbẹ̀yìn lórí ọ̀rọ̀ àtúnṣe tí ìjọba gómìnà Olúwaṣèyí Mákindé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àtúnṣe tó ṣe sí ìlànà àti jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn èyí tí wọ́n ń lò tọdún 1957 tó ṣe àtúnṣe sí lọ́dún 2023. Mo ní ẹgbìnrin ọ̀tẹ̀ ní ọ̀rọ̀ yẹn ó dà, tọ́já pé bàbá ṣe ń pa kan òun náà ni ìmí ọmọ rú. Ẹ̀yin tí ẹ bá wà lórí ìkànnì yìí tẹ́ ẹ ti subscribe tẹ́lẹ̀, ọ̀rọ̀ mi ò ti máa yé yín, torí pé mo ti ṣe àwọn àlàyé àtúpalẹ̀ ọ̀rọ̀ kan nípa ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tọdún 1957 àti àtúnṣe tí ìjọba gómìnà Olúwaṣèyí Mákindé tó ṣe sí ìlànà tọdún 1957 yẹn èyí tó ṣe lọ́dún 2023. Mo ti mú àwọn ìlànà méjèèjì, mo ti mú wá fún yín. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀, ó ní wọ́n ti ń fi ìwòye tí wọ́n hàn. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, mo ní agbẹjọ́rò kan nílẹ̀ Ìbàdàn, Abíọ́dún Àmọ̀lé. Mo sọ fún yín pé ó ní àtúnṣe yẹn o, wípé kò bá òfin mu, wípé kò tọ́, kò sì tọ̀nà. Kódà ó ṣàpèjúwe ìgbésẹ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé tó gbé yẹn nípa bó ṣe ṣe àtúnṣe sí ìlànà fífi ọba Olúbàdàn jẹ tọdún 1957 yẹn èyí tó ṣe àtúnṣe sí lọ́dún 2023. Ó ṣàpèjúwe, agbẹjọ́rò yẹn ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fìdí òwe Yorùbá múlẹ̀ wípé tí ìlú kan bá ń dàgbà, tí ìlú kan bá sì ń tòrò, wípé ọmọ àlè ìlú yẹn ni ò tí ì dàgbà, wípé ọmọ àlè ilé yẹn ni ò tí ì gbọ́njú. Òwe tí agbẹjọ́rò yẹn pa, amòfin yẹn pa, yóò ti yé yín. Àwọn kan ò believe, àwọn kan ò gbàgbọ́. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe kọ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ fún àwọn oníròyìn nígbà náà, ìyẹn nínú ọ̀sẹ̀ tá a wà yìí náà ni o. Ó ní, "There is a saying in Yoruba that if a society or household witnesses peace and harmony, it simply means that The bastard therein have not come of age. It now appears that the bastards in Ibadan land have not only come of age, they have in fact grabbed political power, and things may not be the same again with the hitherto unique and crisis rancor-free assertion to the Olúbàdàn throne. Ṣe ti rí báyẹn? Torí pé ìgbà tí mo ṣe prógrámù yẹn gbà yẹn tí mo mú ọ̀rọ̀ yẹn wá, àwọn kan ò gbàgbọ́, àwọn kan ò believe, wọ́n rò bí bóyá ọ̀rọ̀ tí mo mú lórí ọ̀rọ̀ orí àwọn ni. Èmi sì máa ń sọ fún yín lórí ìkànnì yìí pé ohun tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ bá ti rí lórí prógrámù tẹ́mi Tajudeen Olówó Òkèrè Ọ̀tàsánsán bá ń ṣe, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé èyí tó nídìí, tó ní base, tó ní source tá a lè fi ìdí rẹ̀ múlẹ̀, òun náà ni mo máa ń mú wá fún yín lórí àwọn ètò mi. Kì í ṣe agbẹjọ́rò amòfin yìí nìkan, Bíọ́dún Àmọ̀lé yìí nìkan ni wọ́n ti ń sọ̀rọ̀. Oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, kódà a rí nínú àwọn tí wọ́n èso ọmọ bíbí ìlú Ìbàdàn gan, táwọn kan ti ń fi èrò tiwọn àti ìwòye tiwọn hàn lórí ìtọ́wà ńlẹ̀ yìí. Bá a ṣe ráwọn kan tí wọ́n ń sọ wípé ìlànà tí àtúnṣe tí gómìnà Olúwaṣèyí Mákindé tó ṣe sí ìlànà fífi ọba Olúbàdàn jẹ tọdún 1957 yẹn, èyí tó gbé kalẹ̀ lọ́dún 2023 yìí, báwọn kan sì sọ wípé bó ṣe yẹ kó rí náà nìyẹn, torí pé nǹkan ò mọ lọ títí, change is constant, pé àyípadà ó lè wáyé lóòrèkóòrè, àti pé gómìnà náà ní aláṣẹ ní ìpínlẹ̀ kan nínú ètò òṣèlú, nínú ètò ìṣèjọba, pé tí ìjọba kan tó bá wá gbé òfin tàbí ìlànà kan dé, ohun tó yẹ kí gbogbo wa ó ṣe gẹ́gẹ́ bí aráàlú tàbí ọmọ ìlú tàbí ọmọ ìpínlẹ̀ bẹ́ẹ̀ ni wípé ká tẹ̀lé ìlànà tàbí àtúnṣe tírú ìjọba bẹ́ẹ̀ tó bá mú wá. Wọ́n ní ṣé àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ṣé òun nìkan ni ọmọ ìgbìmọ̀ Olúbàdàn tí gómìnà Olúwaṣèyí Mákindé tí ó pè nígbà náà láti wá gba ìgbéga, láti wá gbadé, tó fi wá jẹ́ pé àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà nìkan ni ó kọ̀ jálẹ̀ tó lòun ọ̀gbadé, tó lòun ọ̀gbà ìgbéga di ọba nílẹ̀ Ìbàdàn, àfi ọba àfi adé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn pé ní òun fẹ́, pé lòun dúró dè, tí àwọn 10, àwọn ọmọ ìgbìmọ̀ Olúbàdàn 10 yòókù tí wọ́n fi gbadé, tí wọ́n fi gba ìgbéga gẹ́gẹ́ bí ọba nílẹ̀ Ìbàdàn nígbà náà lágbègbè wọn. Bẹ́ẹ̀ la rí àwọn kan tí wọ́n sọ wípé bó ni ẹnìkan kàn ṣe dé tí ó pera rẹ̀ ní gómìnà tí ó wà ní òun fẹ́ da ìlànà àti ìgbésẹ̀ tí wọ́n ti ń lò bọ̀ láti ọdún 1957, òun fẹ́ túnṣe, òun fẹ́ dàrú, pé kò rí bẹ́ẹ̀ mọ́. Téèyàn bá kan tiẹ̀ wá ṣe ìgbésẹ̀ bẹ́ẹ̀, yóò jẹ́ pé yóò tẹ̀lé ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ, báwọn kan ṣe ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ làwọn kan ń lòdì ìgbésẹ̀ tí Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìgbésẹ̀ tó gbé yẹn nípa bó ṣe ṣe àtúnṣe sí ìlànà ìfi ọba Olúbàdàn jẹ tọdún 1957 èyí tó ṣe lọ́dún 2023 yẹn. Àwọn kan lọ́dí ẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú wà ń bẹ̀. Àwọn kan kàn tiẹ̀ sọ wípé nítorí àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà gan-an ni ló fi gbé ìgbésẹ̀ yẹn, pé kí àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kó má bàa dépò Olúbàdàn lọ́jọ́ iwájú, látàrí pé aáwọ̀ tí wọ́n ní ó wà láàrin wọn láti ìgbà tí Olúwaṣèyí Mákindé tó fẹ́ di ìbò láti ṣe ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2023 nígbà náà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀, ni wọ́n ti ń fi èrò tiwọn àti ìwòye tiwọn yẹ̀ lójú ń sọ wípé ọ̀rọ̀ yìí ẹgbìnrin ọ̀tẹ̀ ni, ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ yìí, bá a ṣe ń pàkan nìkan ń rú. Bẹ́ẹ̀ náà la tún ti rí àwọn kan tí wọ́n ń sọ wípé pẹ̀lú ìgbésẹ̀ àtúnṣe tí gómìnà Olúwaṣèyí Mákindé tó ṣe sí ìlànà fífi ọba Olúbàdàn jẹ, Èyí tó ṣe lọ́dún 2023 yìí, wípé ó ti tako ìlànà àti ìgbésẹ̀ tó gbé tí wọ́n fi yan Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọdún 2024 tá a wà yìí, torí pé ìjọba ń claim wípé ọdún 2023 ni àwọn ṣe àtúnṣe yẹn tó sì buwọ́ lù ú, tó sì jẹ́ pé ọdún 2024 òní wọ́n ní àwọn ọmọ ìgbìmọ̀ Olúbàdàn òní wọ́n jókòó ní tí wọ́n fẹnu kò tí ibi tí wọ́n ti fi orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò gorí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ pé ìgbésẹ̀ àti ìlànà tí wọ́n tọ̀ ó yàtọ̀ sí èyí tó wà nínú àtúnṣe tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba gómìnà Olúwaṣèyí Mákindé tó lòun ṣe sí ètò àti ìlànà fífi ọba Olúbàdàn jẹ. Ṣẹ̀rí yìí pé ọ̀rọ̀ yẹn ó ti ń takora wọn ni àwọn kan fi sọ wípé tó bá wá rí bẹ́ẹ̀ o, tí gómìnà Olúwaṣèyí Mákindé tó bá sì dúró lórí ìlànà àti ìgbésẹ̀ yẹn o àti àtúnṣe tó ṣe yẹn o, àjẹ́ wípé Ọba Owólabí Ọlákùlẹ́hìn kò yẹ lóyè, kò tọ́ lóyè. Ìyẹn ló wá mú mi lọ sínú ìrántí àti ìwòye wípé ìgbà yẹn tí awuyewuye wáyé nígbà tí ìgbìmọ̀ àwọn afọbajẹ nílẹ̀ Ìbàdàn tí wọ́n tí àìyedè wáyé láàrin wọn, tí ọ̀rọ̀ wọn ò yẹra wọn gbà yẹn, tí bàbá olóyè Rasidi Ládọjà tí àwọn páwọn pè pàdé, tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn yòókù táwọn náà kọ̀ láti yọjú sí ìpàdé tí Olúwa tí àgbáòye Rasidi Adéwọ̀lú Ládọjà tó pè nígbà náà, kó tó wá di wípé nígbà tọ́rọ̀ yẹn fẹjú tó di rántó, kó tó wá di pé àwọn àgbààgbà nílẹ̀ Ìbàdàn, kó tó di pé wọ́n pè wọ́n papọ̀ bá wọn sọ àjọsọ kan. Tẹ́ ẹ bá sì rántí, mo sọ nínú àwọn prógrámù mi nígbà náà wípé àjọsọ tí wọ́n jọ sọ yẹn, àsọyépọ̀ yẹn tí ó wáyé láàrin àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí olórí ìgbìmọ̀ afọbajẹ nígbà náà àti àwọn ìgbìmọ̀ Olúbàdàn yòókù tí wọ́n gbadé, pé ó yẹ kí wọ́n jẹ́ ká mọ àjọsọ àti àsọyépọ̀ tó wà nínú tí wọ́n jọ fọwọ́ bọ̀ ńgbà yẹn, àjọ àsọyépọ̀ tí àgbọ̀ Rasidi Adéwọ̀lú Ládọjà tó ń dúró lé lórí pé kí àwọn ọmọ ìgbìmọ̀ afọbajẹ yòókù, ìgbìmọ̀ Olúbàdàn yòókù, kí wọ́n fọwọ́ sí, kí wọ́n fọwọ́ bọ̀. Sẹ́rí yìí pé ọ̀rọ̀ yìí ó ti latan bọ́gì, ó ti latan bọ́gì, tó sì yẹ kí a ṣe pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́, torí pé ìtàn là ń kọ́ o, ìtàn sì ní tán, ìtàn kò sì ní gbàgbé, torí pé gbogbo wa la dìtàn. Ohun tá a ṣe lónìí yóò padà dìtàn bó bá dọ̀la. Ohun táwọn kan ń ṣe lánàá ó di dìtàn lónìí, à ń sọ gẹ́gẹ́ bí ìtàn. Ohun táwa náà ń ṣe yóò padà dìtàn bó bá dọ̀la. Mo sọ wípé agbára wo ni wọ́n ní, ọlá wo ni wọ́n ní, owó wo lo ní, agbára wo lo ní, ipò wo lo wà? Ẹ́ lò dáadáa, ẹ ṣayé re, ẹ jẹ́ ká ṣe rere káyé lè bá a sọ rere nípa wa. Ìtàn kì í tán, ìtàn kì í sì gbàgbé. Ẹ jẹ́ á ṣayé re o, ẹ jẹ́ á ṣayé re o, ẹ jẹ́ á ṣayé re o. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ̀ sì mọ bí nǹkan ṣe ń lọ, bẹ́ẹ̀ bá kàn tẹ́ mọ bí nǹkan ṣe ń lọ, ẹ ti gbọ́ àwọn àlàyé, àwọn àlàyé, àwọn àlàyé tí mo ti ń ṣe lórí ètò mi lórí ìkànnì yìí. Pẹ̀lú àwọn àlàyé tẹ́ ti wá ń gbọ́ yẹn, kí ni ẹ̀yin náà lè rí sọ, kí lẹ lè rí wí lórí ohun tó ń lọ nílẹ̀ Ìbàdàn yìí nípa bí gómìnà Olúwaṣèyí Mákindé bó ṣe ṣe àtúnṣe sí ìlànà fífi ọba Olúbàdàn jẹ tọdún 1957, èyí tó ṣe àtúnṣe sí lọ́dún 2023? Ẹ jẹ́ ká mọ̀, ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ibi náà láti dánu dúró lórí ètò fún tẹ̀ní. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi. Ó ta sánsán làwọn èèyàn ń pè mí, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò, ẹ má gbàgbé o láti bá ní pín, ẹ bá ní share rẹ̀ sórí àwọn social media platform yín káàkiri kó lè bá rìn, kó lè bá rìn jìnnà dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́, Àmọ̀rírì yín.